Àjọkẹ́ Adéṣẹwà ọ̀sọ́dún èyí kọ́ ṣe tẹ̀mí sí. Ẹ̀ẹ́dẹ́mọ̀kọ́ àrógùn ọmọ arún gbàdúrà ló ọmọ arún gúgúrú wọgbọ́ ẹ̀dẹ lọ. Agbájọ lágúnjọ ọmọ Ṣàngó lọ́jà ẹ̀jẹ̀ Ṣàngó lọ́lẹ́dẹ́ tì mí lọ lágbàlẹ̀. Ilé ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ají fọjọ́ gbogbo dàbí egbin. Ọmọ ọ̀ṣọ́ lọ́sọ̀ ìyẹni àgbàbọ̀sọ̀kòtò yọmi èèyàn mo pé Adéṣẹwà ọmọ ọba òru bàbá rẹ̀ ọba ní. Adéṣẹwà ọmọ ọba òru bàbá rẹ̀ ọba ní. Òkú àmọ́dún òkú ọjọ́ ìbí ìwà tún ń ṣe púpọ̀. Adéṣẹwà ọmọ ọba ọ̀sọ̀dún èyí kọ́ ṣe tẹ̀mí sí nínú owó tọ́lá tọmọ tá ikú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ṣe balẹ̀ ọ̀rọ̀ èèyàn tó bá ní ọmọ ṣe ń tọ́ fẹ́ńlẹ́ ayé eru ní rẹ́yìn iná gi pèrègún ní rẹ́yìn igi ìgbàlẹ̀ ọkọ ní síwájú ẹni tí fi roko. Òkú àmọ̀dún ọ̀sìn tèmi lágbára Olódùmarè. Adéṣẹwà ọ̀sẹ̀ ààrẹ rẹ̀ wúsẹ́ àkọ́.